But the government fúnra wọn ò care. Nigerian government is busy láti máa lé àwọn èèyàn tó fẹ́ protest because of the bad governance. Eh? Gbogbo nǹkan tí Tinubu ti ṣe lẹ̀ tẹ́lẹ̀, Tinubu ò fẹ́ jẹ́ kí kíni gbogbo kíni yẹn work against him right now. Ó wá ń sá káàkiri, ó wá ń gbé propaganda káàkiri, ó wá ń try láti cover up àwọn kankan. Ó ò ṣe dáadáa. Wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà. Tí ẹ bá mọye figure àwọn èèyàn tó ti pa ní Nàìjíríà this year alone, ṣé ẹ rò pé ó kéré ni? Kò kéré ní ayé. Ẹ lọ wo iye àwọn èèyàn tí Nàìjíríà tí wọ́n ti san owó òdòòlà àgbálẹ̀ tó ń pè ní ransom láàrin ọdún 2 tí Bọ́lá Tinubu ti débẹ̀. Ẹ lọ wo figure yẹn náà, kò kéré.
Àwọn èèyàn ṣe ní Ọlọ́run.
Ṣé ti yé wa bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ náà ẹ̀yìn kan wá ń jáde ẹ̀ kó Donald Trump kó mọ̀ wá Nàìjíríà, seventy kìíní kan, 70 country ní Nàìjíríà, ẹ̀ ṣe kìíní kan. You dey craze? Àbí kú fẹ́ pààyà àtàwọn ọmọ yín? Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yẹn síta, ṣé ikú fẹ́ pa ẹ̀yin? Ikú òjijì fẹ́ wọlé àti ẹ̀yìn àtọmọ yín wọlé papọ̀ kó wá pa gbogbo yín? Because wọ́n pa àwọn èèyàn látọjọ́, ẹ̀ sọ anything, ẹ̀ sọ kankan. Wọ́n ti ń pa àwọn èèyàn láti north láti ọjọ́ yìí, ẹni kò délẹ̀ Yorùbá, ẹni kò tí ì dé south.
Ó ti délẹ̀ Yorùbá náà.
Bẹ́ẹ̀ tí kò yẹn wọ south, gbogbo iṣẹ́ ń pariwo. Tó bá jẹ́ pé ìgbà tí kíni ti bẹ̀rẹ̀ ní 2009, 2008, everybody ti bẹ̀rẹ̀ sí pariwo síta, ó possible ká ti get solution. Bẹ́ẹ̀ gbà tó bá jẹ́ pé ìwà kò kàn mí, kò kàn mí, kò ṣẹlẹ̀ sọ bí mi, kò ṣẹlẹ̀ sọmọ tèmi ni gbogbo wa gbé dání pé kẹ kò ṣàkàn mí, ìbáwọn ara wọn ló para wọn bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ kíní ti wọlé kan everybody ní Nigeria today, kò síbi tó safe mọ́. Àwọn people ti mú ebi, wọ́n ti gbin ebi sí gbogbo kíní kan. Ẹ gbàgbé Fúlàní pé Fúlàní kan ló pààyàn o. Everybody, gbogbo country náà ti pààyàn right now. Ṣé mo yẹ wọn tán gé orí ẹ̀ tán lọ fi ṣoògùn owó tán pa lọ́dọ̀ wa mẹ́ẹ̀ lójoojúmọ́? Ṣé mo yẹ wọn tán gba ransom lọ́wọ́ ẹ̀ tán lọ ń pa lójoojúmọ́ mbẹ̀ yẹn? After they collect the ransom from them, they still tie them.
Ti massacre Ọ̀wọ̀ yẹn, ti máa rántí ti Ọ̀wọ̀ yẹn báyìí, ah.
Ṣọyẹ yín?
Ilé Ọlọ́run, wọ́n dẹ̀ lọ pa àwọn èèyàn.
Tí Ọ̀wọ̀ yẹn, my sister, my own sister wà ń bẹ̀.
Ah.
Ọmọ bàbá, ọmọ ìyá tèmi wà ń bẹ̀. Ó wà London right now. Ọ̀nà wà lẹ́nu church tó kọ́kọ́ fìbọn fún ẹsẹ̀, ọ̀sẹ̀ kan ti lọ, ojú kan ti lọ.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́?
Ṣọyẹ yín?
Ah, ah.
Ṣẹ gbọ́? It's okay.
But you guys will sit down.
Ọlọ́run á túbọ̀ fún ọ lálàáfíà o.
Ẹni kò kàn yín, kò kàn yín, kò kàn yín, kí ni ò kàn yín? And you will sit down there, má dẹ̀ máa ṣe. Tí Donald Trump bá lè wá sí Amẹ́ríkà, bá lè wá Nàìjíríà, ká fún wa ní peace, ẹ máa kó nǹkan àlùmọ́nì wa lọ.
Kó lọ òun náà ló
Kọ́ máa kó lọ, kò kú wúlò fún wa.
Kò wúlò.
We don't benefit anything from it.
Ẹ ṣe. Topsy, I need you jàre. Kò wúlò fún wa.
Ẹ ò fi kíní ẹ fi kẹ́pọ̀, ẹ fi kíní àlùmọ́nì tá a ní, ẹ fi kọ́ school fún wa. We don't have a good hospital. We don't have a good road. We don't have a security. Adẹ̀sọ́pá ní kíní. Kí ni ìtumọ̀ ẹ̀?
UK.
Ẹ jẹ́ ká mọ́ wa kò lọ. We don't need it. Bóyá tá a bá nìkan
Amẹ́ríkà, ẹ máa bọ̀ ẹjọ́ o. Àmọ́nà tètè máa bọ̀, àmọ́nà tètè máa bọ̀.
tí a bá nìkan àlùmọ́nì wọ̀n mọ́.
Ẹ máa bọ̀.
Bóyá because Nigeria, we are hustler, hustler ní Nigeria.
Ẹ pèrò sọ́kọ̀, Amẹ́ríkà government, ẹ máa bọ̀.
Ṣé ti yé wa? Hustler ní Nigeria.
Come and rescue us. Kéré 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 o.
Everybody ló hustle. Everybody ló ń hustle láti san school fees ọmọ ẹ̀. Everybody ló ń hustle láti gbé, láti san bills x x kìíní ẹ̀ ọmọ ẹ̀ Nàìjíríà. So kí ni gbogbo rádàrà táwọn kan jáde tẹ́sẹ̀ ń pariwo? Ìgbà tó ti ń pa àwọn èèyàn látọjọ́ ta ti sọ fún yín, ṣé ẹ gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀? Ẹ ṣe kankan sí i.
Prophecy làwọn ọmọ Nàìjíríà ń wá káàkiri tó ń gbọ́ prophecy pé à, nǹkan kan máa ṣẹlẹ̀ sí.
Ẹ ṣe anything sí i.
Ẹni bíi 2 minutes more, kálájí náà sọ̀rọ̀ ká tó go round.
Pásítọ̀ jáde, pásítọ̀ jáde, ó ń sọ̀rọ̀, àáfàá jáde, ó ń sọ̀rọ̀, àwọn olórí burúkú politician ní gbogbo iṣẹ́ ń sọ̀rọ̀, ṣe ń ka yín lára pé they are coming láti invade yín. Let the Donald Trump come and invade Nigeria.
Àmín.
Let him come.
Àmín o.
Àmín.
Because alágọ̀, nobody safe in that country. Ẹ̀yin kan kọ́ ẹ the a little security tá a ní Nàìjíríà, ẹ̀yin kó ẹ fi cover ọmọ yín, ẹ fi cover ìyàwó yẹn, ti fi cover ara yín.
Imagine state governor ń rìn lọ Nàìjíríà everyday ni gbogbo wọn lọ ra bulletproof car, bulletproof car, bulletproof car, bulletproof car.
Ẹ lè imagine, wọ́n pín gbogbo sójà àtọlọ́pàá sọ́wọ́.
Wọ́n rà á. Wọ́n pèsè owó, wọ́n pèsè fúnyàwó.
Wọ́n dẹ̀ wọ́n harass àwọn young young men tó ń ṣe business wọn.
Gbogbo ọlọ́mọ wọn ní bulletproof car.
Ẹ́
Brother Joshua,
Ẹ wá ní kí ọmọ Nàìjíríà kan má sọ̀rọ̀.
Wọ́n harass wọn.
Brother Joshua, Ibi tẹ́ ẹ nídìí láti wà nílé, Brother Joshua.
Ṣé ọpọlọ ṣọ wa?
EFCC, kí ló dé tẹ́ ṣe wà ń Sambisa?
Ìwọ tó o bá sọ pé inú yín ò dùn bí Donald Trump ṣe wá ń bọ̀ láti wá sọ pé fọwọ́ bá Nàìjíríà gba ọmọ Nàìjíríà lẹ̀, tó bá sọ pé inú ọ̀dùn sí, inú nǹkan rẹ̀ ò ní dùn nínú ilé ẹ̀. Ṣó yé eyín? Nǹkan rẹ̀ ò ní dùn nínú ilé yín, gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí gbogbo ẹ̀ tẹ́ support ìjọba tó jẹ́ pé ká máa pa àwọn èèyàn, tó jẹ́ pé ìjọba yẹn ò dẹ̀ ṣe kọ́kọ́ sí, tẹ́ wá sọ pé nìkan bọ̀ fún wa kálùmọ́ ní Nàìjíríà, wọ́n máa pa ọmọ yín, wọ́n dẹ̀ máa pàyàwó yín lágbára náà, gbogbo ẹ̀ tẹ́ sọ bẹ́ẹ̀.
Àmì ẹ ṣeun gan. Àràárọ̀ mọ, ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ Alhaji. Thank you very much. Make Nigeria great. Alhaji, ẹ káàsán. Alhaji, ṣe wà pẹ̀lú wa?
Ẹ káàsán sá, ẹ kú Sunday ni.
Ẹ gbà yìí, ẹ inú mi máa ń dùn pẹ̀lú gbogbo nǹkan tẹ máa ń ṣe pẹ̀lú mi yẹn. Ẹ ṣeun gan.
Sálà, báwo ni gbogbo nǹkan sà? Àwọn family?
Ọlọ́run á rántí gbogbo wa. Thank you, sir.
Ẹ sì máa bá ètò lọ, màá
Ok, ẹ ṣeun gan.
màá sọ̀rọ̀ níta.
Ẹ ṣeun gan. Ẹ ladies and gentlemen, ẹ bá wa share, ẹ bá wa tap ẹ.
Mo ti ṣe ẹ̀, bọ́dá láìjọ táyè bá wa, ẹ bá mi gbé brother yìí wọlé, Joshua tó gbé Yorùbá Nation flag yẹn, ẹ jọ.
Mo ti send request sí wọn, kọ́ grab ẹ ni.
Okay, sir.
Yes. Ẹ ṣeun gan, Mr. Ricardo, I can see you there. Baba Jendo, mo ti rí yín. Ẹ jẹ́ ká tún sáré gbọ́ látọ̀dọ̀ Mr. Loyalty, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó wà beyond the religious war. I think it's more of a political thing and at the same time existential threat. Àwọn èèyàn kan wà tó yẹ pé ilẹ̀ tó ń ṣe ilẹ̀ baba ńlá wọn ló fẹ́ gbà. Àwọn politician náà ń ṣe iṣẹ́ takuntakun, and then I think it's about the right time kí gbogbo wa kí ká encourage American government pé kó tètè máa bọ̀. Ẹ mo rántí orin yẹn tó sọ pé àmọ̀nà tètè máa bọ̀, àmọ̀nà tètè máa bọ̀, ayé ń dàrú o, àmọ̀nà oríṣiríṣi ọlọ́pàá kì í gbà yìí.
Ẹ tún lọ to the 80s nìyẹn.
Ẹ sọ pé ìlú ń bàjẹ́, ìlú ń dàrú, ìlú ń bàjẹ́ o.
Ìlú dàrú o.
Nàìjíríà ń bàjẹ́ o, àwọn lè tètè mọ́ bọ́.
Àmọ̀ tètè máa bọ̀. Loyalty, over to you. Baba Jẹ̀dọ̀, mo rí yín.
Sir, Ṣe rí ẹ ẹ jẹ́ kí Mr.
Ẹ jẹ́ ká ṣe 3 minutes now.
Jendo kọ́kọ́ sọ̀rọ̀ náà so that it goes round.
Oh, all right then, Mr.
Ṣèbí sẹ́ni ẹ̀ náà ó ṣì ń lò.
Jendo, over to you, sir.
Ìyá, ẹ káàsán, ẹ káàsán.
Yes, sir.
Èmi àti máa kan tiẹ̀ gbéra wa ṣépè tán ni máa lórí burúkú kan báyìí, Nàìjíríà ló wà. Bóyá Ọlọ́run ló mọ iye tán fún máa yẹn. Ó kọ̀ wá sórí social media, wá ń dabẹ̀rú fún Tinubu, máa sọ̀rọ̀ Tinubu, máa yé èlẹ̀. Máa yẹn ti ya wèrè o. Mo gbé ṣépè gan seriously lẹ́nìí. Tẹ bá gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ó kàn ń sòṣì ọ̀rọ̀ ni.
Wọ́n pọ̀, they are paid agents, wọ́n pọ̀ rẹpẹtẹ lórí social media.
Okay, now èlò náà fún ẹ? 200 and something million life wọn ti destroy. Ó dẹ̀ gbọ́ owó dẹ̀ kán òun canvas àwọn èèyàn, parọ́ fáwọn èèyàn. Irú olòṣìwò leléyìí? Ìlú ti bàjẹ́, àwọn èèyàn bà nǹkan jẹ́ gan. Kí Donald Trump wá síbẹ̀ kọ́ bomb everywhere, kọ́ pa everybody dànù.
Ah, a máa náwó èèyàn bẹ́ẹ̀ sá ẹjọ́.
Brother, tí Donald Trump bá ṣe kínní, unborn child máa jẹ. Àwọn olórí burúkú ti kó gbowó ìlú yẹn náà. Wọ́n ra bullet proof, wọ́n ní security, wọ́n ní everything. Àwọn live large. Ẹ wo bó ṣe ń live now. Ẹ wo àwọn ọmọ wọn bó ṣe ń live. Wọ́n wá fẹ́ everybody sílẹ̀. Owó kò ní da fáwọn people yẹn. Kí Donald Trump wá kọ́ bomb everywhere, Aso Rock yẹn kọ́ bomb ẹ̀. Àwọn gangan ní terrorists now. Okay, now ẹ wo Nigerian government gangan ló ní kíní yẹn, ló ní terrorists yẹn. Believe me you. Àwọn náà ní náà wọ́n kàn ń deceive àwọn èèyàn Nàìjíríà. Tinubu gan mọ̀ ń pa ẹ̀. Ó mọ bí Buhari ṣe débẹ̀ náà. Ẹ̀gbọ́n nǹkan tí Buhari sọ ń gbà yẹn ni pé tọ́wọ́n bá gbé gọ́ọ̀mẹ̀ntì fún un, tí Jonathan bá mess up, òun á dá everything rú. Jonathan ẹ̀ Buhari sọ náà. Àwọn wèrè. Ok brother, ẹ ṣe.
Ah, Baba Jendo, ẹ sọ̀rọ̀ gidi gan, thank you very much. Mr. Olúṣọlá Bàǹkì, ṣe wà pẹ̀lú wa?
Mo kí Ah, bàbá mi, mo máa kí yín, mo kí gbogbo ilé o.
Ẹ gbáyìí bàbá, ẹ kú gbogbo gbà.
Gbogbo ilé pátápátá ni mo kí o. Mo kí Make Nigeria Great, everybody. Adẹ̀kú akú tìlú ayé, Ọlọ́run akú kó wa yọ ńbẹ̀. Ṣe rí, kọ́lọ̀ ń ṣàánú fún wa ni. Yorùbá sọ pé téèyàn bá ń gbẹ́ kòtò fún ọ̀tá ẹ̀, kó má gbẹ̀jìn.
Ẹ bá wa ẹ bá Ẹ bá wa kúrò lẹ́gbẹ̀ẹ́ mọ́mí bẹ́ẹ̀ yẹn, ó dàbí pé wọ́n sọ̀rọ̀ ní background yẹn.
Ẹ mo ti ní kó lọ máa lọ ṣe tí wọ́n pálọ̀ falẹ̀kùn yẹn dé.
Ok, ẹ ṣeun.
So téèyàn bá ń gbẹ́ kòtò fún ọ̀tá ẹ̀, kó má gbẹ́jìn, torí pé ọ̀rẹ́ ẹ̀ lè padà wá kó sí i. Ìyẹn ni ti òwe Yorùbá ni, ìyẹn ni ti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lénìí. Inú tiwa sì ń dùn wípé àṣírí ìkọ̀kọ̀ tí wọ́n ti bò lọ́jọ́ tó ti pẹ́, Ọlọ́run ní àkókò tó fẹ́ tú ló ń tó bọ̀ yìí. Àdúrà tí mo kàn ń ṣe lọ́wọ́ yìí ni wípé bọ́lọ́run ṣe ń kó sí ààrẹ Trump lọ́kàn yìí, kó má padà lórí ìpinnu ẹ̀, torí pé àwọn aláburú ẹ̀dá yìí, àwọn ni wọ́n gbé àwọn kinní yìí kalẹ̀ according to àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn ní 2012, 2011 ní àwọn Boko Haram yìí. Ẹ jẹ́ ká sọ pé 2013 níṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ kíkankíkan. Tí a bá dẹ̀ wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lákòókò ìgbà yẹn, à á rí wípé ìgbà tí àwọn Boko Haram yìí tí wọ́n kọ́kọ́ fẹ́ sọ wípé àwọn fẹ́ yan aṣojú tó máa jẹ́ intermediary láàrin àwọn àti Jonathan gbà yẹn, Buhari ni wọ́n dá orúkọ ẹ̀ bọ̀. Ìgbà tí wọ́n rò wípé kinní yẹn lè mú ìyẹn bàbá darandaran tó ti kú yẹn, ìgbà tí àwọn fúnra wọn rò wípé kinní yẹn ó lè mú ìfura dání ni wọ́n ṣe yẹ nígbà yẹn. According to reliable source tá a gbọ́ nígbà yẹn, nígbà táwọn ènìyàn dárúkọ wípé Buhari ni ó ní Buhari lọ bá wọn jà pé àbáwọn náà ṣe máa dárúkọ òun, báwọn náà ṣe máa nominate òun, Buhari ò wá dá sí wọn mọ́. Tẹ bá rántí, bóyá 2013 ni àbí 2002 àbí 2014, àwọn Boko Haram yẹn wọ́n attack Buhari nígbà yẹn. But nítorí wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ti fi jújú, wọ́n ti fi bò wá lójú, àwọn èèyàn tó yẹ ká máa lẹ̀ lóko, àwọn là ń pọ́nlé. So nígbà yẹn, jújú tó ti fi bò wá lójú yẹn kò jẹ́ ká tiẹ̀ rórí síbi tó yẹ. Ìṣe làwa tún rò wípé àwọn Boko Haram yẹn fẹ́ pa ni. Jonathan dẹ̀ tún gẹ́gẹ́ bíi pé ààrẹ tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn gbà yẹn, ó kó ọlọ́pàá, ó tún fi security kún security tó wà lẹ́yìn Buhari, ó tún fún ní mọ́tò nígbà yẹn. Still, àwọn èèyàn yìí, wọn ò dá ọwọ́ iṣẹ́ bí wọn yìí dúró. Àwọn àṣírí yìí, èmi ló kàn sí mọ̀ ń pa ẹ̀. Òun ló fà á tó fi jẹ́ pé nígbà yẹn, ó tún ẹ̀ tẹ́ bá 2021 ní Nnamdi Kanu ti sọ pé kò síbò ta lè dín ní Nàìjíríà, wípé Tinubu ló máa ṣe president, pé àṣírí yẹn ti jọ wà láàrin òun àti Buhari. Ẹ wá wò lé ní ìsìn, ìgbà tí Buhari dẹ̀ ń ṣe campaign ní 2025 àbí ní 2020, nígbà tó ń ṣe campaign ní 2014 15 yẹn, ó ń sọ ńgbà yẹn wípé táwọn bá ti gbàjọba, in 6 months, kò ní sí nǹkan tó ń jẹ́ Boko Haram mọ́. Tẹ́yìn náà bá dẹ̀ wò ó, tí ò bá ń ṣe pé bóyá gbogbo kinní yẹn ó ní nǹkan tó gbójúlé ńgbà yẹn, kò ní sọ nǹkan tó sọ yẹn. But later, Boko Haram continue, kinní yẹn boomerang mọ́ wọn lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní Boko Haram bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. À ń rí bandit, à ń rí Lakurawa, à ń rí àwọn oríṣiríṣi tó yẹ pé àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ iṣẹ́ bí wọn. Wọ́n ti wá jẹ gàba lórí orílẹ̀-èdè. Ìgbà tí ààrẹ èmi ló kan tiẹ̀ wá gbàjọba ìlú tiẹ̀ tún wá burúkú jù, torí pé ìyẹn mo sọ lẹ́ẹ̀kan wípé tẹ bá dẹ̀ lọ wo nǹkan tí èmi ló kàn tóun náà kọ sí lórí ọ̀rọ̀ tí Trump sọ ń sìn wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pín nínú ẹ̀. Òun ní tàwọn mùsùlùmí tí àwọn èèyàn yẹn ń pa. Tí gbogbo bá fẹ́ sòdodo ọ̀rọ̀, gbogbo àwọn tó ń ja ogun yìí, tó ń láwọn ń pààyàn, tó ń ṣe gbogbo ẹ̀ yìí, ẹ rí i pé gbogbo àwọn ẹgbẹ́ yẹn, àwọn ẹgbẹ́ àwọn Islamic terrorists yẹn ni, tó ń láwọn ń ja jihad yẹn ni, àwọn náà ń ṣe gbogbo kinní yẹn. Ẹ lè rí Christian kankan nu wọn. So wọ́n lè máa pa mùsùlùmí o, but Christian ni wọ́n ń pa jù. Thank God, tó bá jẹ́ pé Trump yìí, tó bá jẹ́ pé òun náà jẹ́, tó bá jẹ́ pé Trump jẹ́rú president tó lọ lánàá yẹn, kí ló ń jẹ́ Biden ni, torí yẹn ìyẹn ń fọwọ́ bò wà bàjẹ́ wọn. But Trump yìí, ó dà pé ó fẹ́ tú, ó fẹ́ máa expose wọn. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó expose wọn délẹ̀. Ṣé ẹ̀dá tó bá tó wá jẹ́ pé báwọn èèyàn yìí bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo àwọn aburú yìí, because aburú ni wọ́n ń ṣe bọ̀ látàárọ̀ ọjọ́ wọn, aburú yẹn náà dẹ̀ ṣe títí dèní. Tó bá yẹ pé bí wọ́n ṣe ń ṣaburú yìí ni wọ́n tiẹ̀ tún wá mú ayé dẹrùn fún ìlú, kò bá tún rọrùn. Ẹ wo lẹ́nu, ẹ wo àwọn èèyàn yìí, irọ́ oríṣiríṣi, irọ́ oríṣiríṣi òun ni wọ́n ń gbé kalẹ̀ tí wọ́n fi ń ṣe ìjọba. Láti gba Buhari ni wọ́n ti ń parọ́ fún gbogbo ìlú. Wọ́n fìgbà kan lọ customize plane ní Ethiopia tí wọ́n gbé yẹn wá fún wa kó tó di pé àṣírí tú. Hadi Sirika tó jẹ́ minister for kínní ńgbà tí yẹn, ńgbà tó ń mú yẹn, ìyẹn sọ pé ẹni tí ò jẹ́ ń bẹ̀ ló ń pariwo. Ibi tọ́rọ̀ yẹn dẹ̀ kú sí nìyẹn láti gbà yẹn. Ẹ wò ní tèmi lọ́kàn dé yìí náà sìn, wọ́n tún sọ fún wa wípé ẹjọ́ ẹ mú tí ó máa round up. Wọ́n tún sọ fún wa wípé Refineries wa ó ti ń ṣiṣẹ́. A dẹ̀ sọ fáwọn èèyàn yìí ń gbà yẹn pé refineries kankan ò ṣiṣẹ́, àwọn people yìí ń tàn wá ní. Wọ́n nígbà tó ń rí pé àwọn èèyàn gọ̀, wọ́n ní ti Port Harcourt ti bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tó ń rí pé àwọn ọmọ Nàìjíríà inú wọn dùn, wọ́n jubilate, wọ́n tún sọ fún wa pé ti Warri ti bẹ̀rẹ̀ iṣẹ́. My brother, refineries wo ló ṣiṣẹ́ lénìí? Lọ́wọ́lọ́wọ́ yìí sìn, 15% ni wọ́n tún sọ pé wọ́n tún fẹ́ fi kún import àwọn tó ń kó epo wọlé tán ló máa bẹ̀rẹ̀ láti January. Ẹ wo gbogbo àwọn èèyàn yìí, ẹ wo gbogbo nǹkan tí wọ́n, gbogbo àwọn nǹkan táwọn èèyàn yìí tí wọ́n ń ṣe, tí wọn ò dẹ̀ níbẹ̀rù wípé ọjọ́ kan àwọn máa pajúdé. Wọn ò tiẹ̀ rò wípé ọjọ́ kan wà tó jẹ́ pé ah, but kò sí nǹkan kan tó máa ń kà wá lára ojú wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ yìí wọn ò rí. Síbẹ̀síbẹ̀ náà wọ́n tún ṣe máa support ìjọba yìí wípé nǹkan tó ń ṣe dáa, wípé kí a máa rọ́jú, ọjọ́ iwájú ló ń build lẹ̀ fún wa. Nígbà tó sọ wípé òun build ọjọ́ iwájú, tá a dẹ̀ rápẹrẹ pé wọ́n ń build ọjọ́ iwájú yẹn látara titi ẹ. Àwọn olóyìnbó sọ wípé leader lead by example. Yorùbá sọ wípé olórí máa ń fi àpẹẹrẹ rere lélẹ̀ ni. Ìwọ ń gbádùn, òun jayé alábátá, kò sí tó bá fẹ́ lọ yàgbẹ́ wàá fẹ́ lè gbowó ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn yín, ẹ̀ ń pín owó ńláńláńláńlá fúnra yín. Síbẹ̀síbẹ̀ àwọn mẹ̀kúnnù tó jẹ́ pé orí òru ẹnu ò jẹ́, àwọn lẹ tún ní lára. Wọ́n wá gbé wrong narrative wèrè kan síta wípé èmi ló kàn ń kówó fún àwọn governor, ó ń kówó fún àwọn local government chairman, wípé ká máa lọ mú wọn. Ó tí ń bá ń rí àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀ yẹn, ìṣe ló kàn máa ń wà irritating pé àwa tá àti ẹ̀ lọ léèwé rárá yìí gan, ọpọlọ wa pé ju professor míì lọ. Nígbà tó máa sọ fún wa wípé èmi ló kàn ń kówó fáwọn gómìnà, wípé kán lọ máa mú gómìnà, mo wá máa ń béèrè lọ́wọ́ wọn pé ṣé gómìnà ló máa ń determine economy ni? Ṣé gómìnà ló yọ subsidy ni? Àbí gómìnà ló devalue náírà? Àbí gómìnà, àbí local government chairman ló increase gbogbo tariff? Àbí local government chairman, àbí gómìnà ló increase gbogbo owó school ti federal government? Àbí gómìnà ló increase gbogbo nǹkan tí jẹ́ pé ó jẹ́ benefit fún mẹ̀kúnnù? Àwọn èèyàn yìí wọ́n á máa sọ pé èmi ló kàn ó ń kówó fáwọn gómìnà. And mo dẹ̀ máa ń sọ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ pé mi mọ̀ bóyá kò yé, bóyá òye wọn ni kò yé mi, àti pé pàápàá àwọn ẹ̀sìn méjèèjì tí wọ́n ti fi brainwash ayé wa yìí, tó jẹ́ pé gbogbo anything báyìí wọ́n á sọ pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò sí nǹkan kan tó kan Ọlọ́run. Ọlọ́run ti ṣètò ayé bó ṣe fẹ́ ṣe.
Ẹ nítorí Mr.
Kò sí nǹkan kan tọ́lọ́run tọ́lọ́run Ọlọ́run.
Mr. Olúṣọlá, ẹ má bínú nítorí àkókò, ẹ jẹ́ sáré béèrè question kan very quick ní ọwọ́ yín. Kí ni ẹ̀yin rí sí idea American government wípé wọ́n fẹ́ invade orílẹ̀-èdè Nàìjíríà, torí pé wọ́n sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n tó ń pa Kristẹni jù? Láàrin mi àti yín, a mọ̀ pé tó ṣe ń pa Christian ló ṣe ń pa Muslim, ẹ get me sin? But nǹkan tí tẹ́mi dẹ̀ feel pé ìgbésẹ̀ tí mo tó dáa, tẹ́mi rò pé wọ́n tó fẹ́ gbé yẹn, ó make sense gan. Ó kàn yẹ pé tó bá ṣẹlẹ̀, ó máa ta bá àtẹ̀bí ara, àtẹ̀bí àti ará àtọ̀rẹ́. So ṣé ẹ̀yin rò pé good move ni, àbẹ́yìn rò pé wọn ìgbésẹ̀ yẹn ò múnádóko?
Tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jí, olódodo á máa pín bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ah, bàbá mi, bàbá mi, bàbá mi, ṣe rí ìgbésẹ̀ yẹn? Ẹ rí pé mo ṣe ládùúrà kan síwájú ni mo ná lọ́run tó kó sí Trump nínú tó fi fẹ́ gbé ìgbésẹ̀ yìí, kò ní padà, ó máa gbé. Ìgbésẹ̀ tó dáa tó rẹwà ni, because gbogbo àṣírí ìkọ̀kọ̀ táwọn èèyàn yìí ti ń bò, nígbà tó ń bá gbé ìgbésẹ̀ yẹn, ó máa tú síta, ó máa tú síta, because tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo á fara kónú ẹ̀. Àwọn èèyàn tí wọn ò lérò, wọ́n á voice out nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Ìgbésẹ̀ tó dáa gan ni, ìgbésẹ̀ tó dáa gan ni. Tó bá jẹ́ pé ṣe là ń gbádùn sìn, ṣe la wà ní yọ̀tọ̀ mi tí òun ṣe pé wọ́n ń fayé ni wá lára, a lè máa sọ pé à kí Trump má dá sí i. But ìgbà tá a wà láyé, mo mọ̀ tí wọ́n pé ibi tá a kò lè débẹ̀. Tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà, odó máa fara pín.
Ẹ ṣeun gan, Mr.
Mú ẹ̀kọ́ ń pé àwọn Amẹ́ríkà, àwọn ọmọ bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn nígbà tí mo máa round up sí Mo ẹ jẹ́ n fẹ́ lè round up, ẹ jẹ́ n fẹ́ lè round up Sir.
Ẹ jẹ́ kí a Ẹ ṣeun gan, Mr. Olúṣọlá, á padà wá sọ́dọ̀ yín shortly. Okay, sir.
Ẹ mo kàn fẹ́ sáré fẹ́ lè round up ni, mo fẹ́ lè round up ni pé ṣé rí àwọn Amẹ́ríkà tó bá fẹ́ jà, wọ́n mọ tó bá fẹ́ ṣe nǹkan, wọn mọ bọ́n ṣe máa ń ṣe o. Tẹ bá rántí nígbà kan tí wọ́n ní àwọn Boko Haram yìí, wọ́n kidnap àwọn kan, àwọn Amẹ́ríkà wá, wọ́n wá mú ọmọ wọn kó ń bẹ̀ o, wọn ò dẹ̀ pààyàn tí ò yẹ kán pa o. So àwọn ọmọ bọ́n ṣe máa ń ṣe nǹkan wọn o. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, gbèsè tó dání lọ́dọ̀ tèmi o.
Okay, ẹ ṣeun gan, thank you very much. Ẹ jẹ́ ká sáré gbọ́ látọ̀dọ̀ Shehu, then a lọ sọ́dọ̀ Loyalty, and if it's not available, we can go to AZ. Shehu, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ káàsán, bàbá.
Inú mi dùn tẹ́ ẹ darapọ̀ mọ́ wa.
Yes, sir. Yes, sir. Ẹ ṣé gan ni, wàláì. Program tẹ́ ẹ ṣe yìí is very nice program, wàláì. It's very nice program. So kọ́lọ́ ń ṣàánú gbogbo wa. Ṣe rí nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé, ṣe rí ọ̀gá Trump tó wá ṣe ìrántí Nàìjíríà ní dáì, àwọn kan ní ìdáyìí láàárọ̀, tárúgbó tárúgbó ń sunkún ọmọ. Èmi fẹ́ kó nǹkan kan yé gbogbo wa pé Boko Haram pa kíní kan o, terrorist kan ṣe gbá kan o, gbogbo any religion tó wà nù Nàìjíríà pátá ló ń fara kó ohun tó ṣẹlẹ̀ nù Nàìjíríà. Ká kọ́kọ́ dìyẹn mú, because Amẹ́ríkà ò ní ṣe nǹkan fún wa lọ́fẹ̀ẹ́. Wọ́n mọ ohun tó ń ṣe ní ìta títáyé yìí náà. Kò sọmọ kékeré nínú gbogbo wa náà, á kéré náà, kò yé yín. So lóòótọ́, ọgbọ́n gbà mí, ọgbọ́n ò máa ń kan àgbà. Age is nothing. Iye ìmọ̀ tọ́lọ́run bá fún ẹ, bó bá ṣe rí jáde sí, tó bá ṣe ń ka news sí, tó bá ṣe rí ìrírí sí, bẹ́ẹ̀ náà ni o ṣe máa ní knowledge nípa ọ̀rọ̀ ilé ayé sí. Kì í ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ age dé. So kí n lè cut ọ̀rọ̀ mi short, kí n fi lè ṣe àpẹẹrẹ fún wa in Nigeria nowadays, fún ẹni tí ò bá jáde rí, tí ò jáde tẹ́ pé nínú Nàìjíríà nìkan ló jókòó sí, tí ò mọ what is going on in the world, tó yẹ pé nǹkan tí news bá sọ fún nìkan ló kàn máa ń tẹ̀lé. Ẹ ṣe rí nǹkan tí news bá sọ fún wa, ohun tí wọ́n fẹ́ ká rí ni news sọ fún wa. Àwọn nǹkan míì wà tẹ́ pé ó ń ṣẹlẹ̀ all over the world tẹ́ pé they will never let us know what is going on. Kí n fi ti Palestine ṣe àpẹẹrẹ. Palestine lójú àwa ọmọ Nàìjíríà country, which is not like that. Palestine, wọ́n ní Christian, wọ́n ní Muslim, wọ́n ní different different religion nínú ìlú wọn. Ṣùgbọ́n gbà tí wàhálà ṣẹlẹ̀ láàárín àwọn àti Israel, tó bẹ̀rẹ̀ sí máa bomb, tó bẹ̀rẹ̀ sí máa fìyà jẹ wọ́n ló débi pé débi tá a wà lẹ́nìí, débi pé Amẹ́ríkà, Trump ó ní láti dá sọ̀rọ̀ yẹn pé kó ṣe ceasefire. Mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Israel ti ń bomb Gaza. Ó bó ṣe ń pa Christian ló ń pa Muslim, ló pa ẹni tó believe kankan. Ẹ understand me? So ní ti ọ̀rọ̀ ti Trump dé, Trump ní ohun tó ń wá nu Nàìjíríà ló ṣe sọ pé ọ̀rọ̀ Christianity kan dé. Tí wọ́n bá rí ẹ̀rọ kan láti inú ìlú kan, wọ́n máa ń wá point kan dání, wọ́n máa di point yẹn mú pé kọ́ lè sọ pé nítorí nǹkan yẹn làwọn ṣe wá sínú ìlú yẹn láti wá ṣe nǹkan yẹn. So wọ́n ní personal hiding agenda tó ń wá nínú Nàìjíríà tí wọn ò tí ì rí. Ok, ẹ wo orú Venezuela ń sìn yìí.
Ṣéwù, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè lọ́wọ́ yín. Ṣéwù, mo fẹ́ sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ẹ sà. Mo wà pẹ̀lú sà.
Ṣé ẹ rò pé nǹkan tí ó dání tí àwọn ará òkè ọya, most especially àwọn tó ń pa àwọn èèyàn yìí, tó ń jíyàn gbé, táwọn èèyàn sọ 30 million, 100 million, ẹlòmíà sọ 100 million, ẹlòmíà sọ 200 million, wọ́n tó bá máa release òkú ẹ̀ lọ́ máa rí. Ẹ get me sìn? Ṣé ẹ rò pé nǹkan tó dáa tí Nigerian government tó ṣe ń patch àwọn people yìí up débi pé someone like Gumi ó máa lọ sínú igbó, gbogbo aládẹ̀mọ ẹni tí Gumi jẹ́? Gumi, Islamic cleric ni tó wá láti north. Kò sí bandit tó wà Nàìjíríà tó mọ̀, kò sí gbogbo inú igbó tọ́wọ́n bandit yìí tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá tí kò mọ̀. Ẹ get me sí? At a point in time, inú mi dùn tó jẹ́ pé Ṣéwù ni mo attack yín sá o, mo ò tó bẹ́ẹ̀ o.